Ọlọ́run, èmi ò sá court case. Àbí wèrè ni woman yìí? Èmi ò máa sá fún court case kẹ̀. Hello, mi ì sá fún court case. Hello, Rosula tó ní fọ̀n tó ní èkánná, ó gbéyàn lọ sí court case, wọn máa ti mọ́lẹ̀, kò ṣe wọ́n, kò yé yẹ. Èmi fẹ́ lọ court case o, stop it o. Àbí wèrè ni woman yẹn ni? Woman ìkà, ó tún lọ ń comment síbẹ̀. Ẹni tó type kìíní yẹn, mi fẹ́ believe o, tó lọ ń comment síbẹ̀. Olówó olówó ń comment kiri. Ah, èmi ò believe ẹ o.
Àwa tí a bá ní tí a wà in good time pẹ̀lú ẹ̀gbọ́n, ojú wa lé fómi ni tá a ń wò nínú ilé wa tára bí ọmọ ta everybody nígbà yẹn. Ìgbà case Rosula, Madam Rosula àti Esabod tó sue Esabod lọ sí court, ṣe rántí bí Esabod ṣe ń sunkún bí ọmọdé? Bí Esabod ṣe ní fans tó, àwọn fans Esabod mélòó ló tẹ̀lé lọ sí court? Àwọn fans Esabod mélòó ló tẹ̀lé lọ sí court? Tẹ́ bá rántí ìgbà yẹn, ẹ sọ fún mi. Ìgbà tí ó tún máa lọ sí kóòtù, àwọn èèyàn tí wọ́n tẹ̀lé Madam Rosula, kì í ṣe pé Madam Rosula pè wọ́n o, torí pé ìmí ni wọ́n fẹ́ jẹ́ ń bẹ̀. Madam Rosula ò máa pè wọ́n, èrò mà ló dìde fún rẹ̀ tó tẹ̀lé Madam Rosula nínú ọdún yẹn náà. Tòkunbọ̀ tó ń pariwo ìjọba ìníjọ court case òun o, oṣù báyìí ni o, ìjọba yìí ni o, èèyàn mélòó ló dìde tó tẹ̀lé Tòkunbọ̀, tó tún jẹ́ pé head of team ni o, tó ní court case, head of team ni, ọ̀gá ẹgbẹ́ ni o, èèyàn mélòó ló tẹ̀lé tó tún sọ fún wọn ìjọba ìníjọ court o, oṣù báyìí ni o, date báyìí ni o?
tó jẹ́nu ewé
Èèyàn mélòó ló tẹ̀lé Tòkunbọ̀ lọ sí court? Ó dàgbà àwọn méjì àbáwọn mẹ́ta péré ló tẹ̀lé Tòkunbọ̀ lọ sí court lọ́dún yẹn lọ. Ọ̀pọ̀ náà ó tún dé court, wọ́n lù ú bí ẹni bí àlùbàrà, wọ́n tún yaṣọ mọ́ lára ní court.
She did not even even Ruth Nkechi did not even know who is jẹ́ n tún ka kíní tàjọ sọ náà, who is Yeye something yẹn.
Tó tún
Ruth Nkechi did not even know you sef. He did not even know you. Ẹ mọ̀ gbà tí mò ń bú yín torí Bukky Jesse yẹn, tẹ bá rántí Yeye Dupsy, Yeye Judy, Ruth Nkechi told me I should leave you, that I should leave you, I should not be distracted, I should just leave you. That is what we think. We speak. A máa ń sọ̀rọ̀. We speak on phone. Ṣé o máa tún wá lo voice changers fún mi? It's not Ruth Nkechi. Because business, irú business tí mò ń ṣe ló máa ń ṣe. Mo dẹ̀ mọ orúkọ business ẹ̀, mo mọ business name ẹ̀. Kì í ṣe Ruth Nkechi. Ìyẹn kàn wá sórí social media, ó lè nìyẹn, ó lè ní Bukky OTV. Ìyẹn kàn wá sórí social media wá jalè ni. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ YouTube máa ń fún wọn lówó gan, so YouTube ò fún wọn lówó mọ́. Ẹ tó gba £500 lórí YouTube, ẹ mọṣẹ́ mélòó tẹ máa ṣe ń bẹ̀, ẹ mèye mélòó tẹ máa tó máa follow yín. So YouTube ò fún wọn lówó mọ́. Ṣé àwọn yẹn ló fẹ́ máa jà fún godmother? Tébù mi máa dákẹ́, godmother kàn máa fowó jóná ni. Ọlọ́run, èmi ni last person tó yẹ kẹ́ wá fún. Èmi ni last person, last person lèmi. Gbogbo godmother máa fowó jóná gan, torí mi yí aláyẹn tó máa stop mi. Godmother máa fowó jóná. Godmother ó yẹ kó ti mọ bó ṣe ń lọ pé ẹni tó lọ bá òkété tó lọ bá kò kí ń ṣe champion. Nǹkan ẹyọ kan tí godmother ò mọ̀ nìyẹn, nítorí pé òrò bí òkété ti ń ṣe show Lizzy, ò bá champion ní lórí Facebook. She is nobody on Facebook. When we talk about saga, Ọlọ́run, godmother ó máa sá tí bá fún ẹ. Wàláì, ọlọ́pàá dé, máa kúrò lọ́dọ̀ ọlọ́pàá, Màá tún bú ẹ. Wàláì tàlà, màá bá tiẹ̀ jẹ́ pátápátá. Mi kí ẹ, mi ò kí ń kí ẹ bí téèyàn fẹ́ gbé mi lọ. Mi ò ń kí ẹ. Má tọ́ mi ni. Tó bá tilẹ̀ ti tọ́ mi, ó ti tú bóòtì wèrè mi síta. Bóòtì ara mi ti tú. Ó ṣe ó hard láti dè padà. Ó máa ń hard láti dè padà because mo ti yé tiẹ̀ pátápátá nìyẹn. Ó ti dislike ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó dẹ̀ máa ń hard láti dákẹ́ fún mi. Àbí wèrè ni ẹ? Àwọn tó lọ bá yẹn, wọn lè ràn yá ẹ lọ́wọ́. They cannot save you. Wàá ti sọ fún wọn láti lè wò ó. Ẹ gbọ́dọ̀ bú ọmọ yẹn o. Tẹ bá ń ja gbogbo ìjà yín, ẹ má make sure pé ìdọ́dọ̀ ọmọ yẹn o. Ọmọ tó ń pè ní wẹ́dà yẹn, ẹ má débẹ̀ o. Tẹ́ ń pè ní international wèrè, ẹ má débẹ̀, ẹ má dọ́dọ̀ ẹ. Mi kí ẹ tó bá bú Lizzy. Ṣé mi kí ẹ tó kò tẹ́ bá bú Lizzy ni? Ó bẹ́ẹ̀ mo fucking care ni. Mi kí ẹ nípa nǹkan bẹ́ẹ̀ yẹn, kò kàn mí. Lọ́dọ̀ ti tèmi, as far as me concern, ẹ̀yin máa gbó lórúkọ Lizzy, ẹ máa gbó títí láéláé ni. Ọjà ọ̀dọ̀ Lizzy ó ti tán, iṣẹ́ Lizzy ti tán lọ́dọ̀ ti tèmi. Kò ṣe ságà mọ́. Ojoojúmọ́ ló ń update ohun òjà, ohun òjà, ohun òjà. Hello ma, hello. Ṣé wà? Ṣé kí n gbé yín sí speaker? Kí lẹ rí mà?
Ẹ má fún ládírẹ́sì yẹn o. Ó ń sọ, ó ní ṣèbí ẹ ní kẹ fún òun ní àdírẹ́sì, storage address yín.
Kí ló ṣẹlẹ̀?
Ó ń sọ̀rọ̀ bí ẹni pé àwọn ọmọ ìhòòhò nation yẹn ṣòye yẹn má
Kò kàn mí, ẹ kò matter, àdírẹ́sì wà.
Ni ó ń béèrè.
No, ẹ calm down, ẹ calm down. Tó bá fẹ́ fún mi ní storage address, ó wà lórí page mi, email mi wà lórí page mi, nọ́mbà mi wà lórí page mi, ẹ dá gbogbo ẹ̀ síbẹ̀.
Ẹ ó dà kó máa ṣe mo ó dà pé ó ń threaten yín pé.
Ẹ má worry, mi ò rí gbogbo òṣì yẹn. Anything tó bá gbogbo èèyàn ló mọ storage address mi. Gbàgbé òṣì, ẹ lọ jàre, ẹ má da face, ẹ jẹ́ kán gbójú wọn wá síta bí wọ́n ya wèrè ni. Ẹ má worry nípa gbogbo òṣì yẹn jàre. Ṣé yẹn máa sọ pé kí n stop pẹ̀lú olórí burúkú godmother yín ni? Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Kò yé yín, ẹ mọ bó ṣe ń jà. Tẹ bá mọ bó ṣe ń jà, tó ti yé yín, ṣé kò yé yín? Ẹ ní lo faceless ọ̀dẹ̀ ní gbogbo yín. Ẹ mọ bó ṣe ń jà. Mo ti fi a nọ́mbà mi sílẹ̀ ń bẹ̀ yìí, ṣé kò yẹ? Wá tún wá sórí péjì mi, ṣé kò yẹ ń sìn? Àdírẹ́sì kí lorúkọ ẹ̀, storage mi wà ń bẹ̀, tó ti yẹ? Àdírẹ́sì storage mi òun ni DA 14 5PD, number 1B. Ṣé ti yẹ? Anything tó bá fẹ́ àdírẹ́sì síbẹ̀, kán àdírẹ́sì ẹ̀, wọ́n máa gbélé mi lọ́wọ́. Number 1B, DA 14 5PD. Ó ti yẹ? That's my storage address. Ṣé kò yẹ yín? Either you want to come and buy food or you want to buy anything, just let me know, okay? Anything tó bá fẹ́ wá, ó lè wá. Bọ̀ à ń ṣọdún lọ́wọ́. After ọdún, ẹ máa rí mi níbẹ̀. Ṣé ti yẹ? Tí ọdún bá ti tán, wàá rí mi níbẹ̀. Ṣé kò yẹ? You can come there, but mi ò ní stop. Má ṣì wá lọ́la sí, má ṣì fún ìyá yín jẹ, ìyá yín elégbọn lábẹ́. Ó yẹ godmother yín táyé ẹ̀ ti bàjẹ́ tọmọtọmọ, tí ìgbésí ayé ẹ̀ ti ń jégéjégé, má ṣe fún jẹ tó máa gbá sí. Ṣé kò yẹ?
Ìyá yín táyé ẹ̀ ti bàjẹ́ yẹn, tó jẹ́ pé òun àti àwọn ọ̀bọ lágídò, àwọn ló jọra wọn. Godmother ẹ, godmother ẹ, ẹ̀yin elébi ń pa. Kí ló dé tó lo ọ̀nà ó bá má lo faceless? Bring your real face.
Kí ẹ̀ tó bá bú Lizzy, ṣé mi kí ẹ̀ tó kò.
Bring your real face. Gbé face yẹn gangan wá sí orí social media. Tó bá jẹ́ yí pé ẹni tó da ni ìyá olórí burúkú tó ń pè ní godmother, olè ajalè, tó bá jẹ́ ẹni tó da ni, jẹ́ n tún fún jẹ́ n tún fún jẹ́ n tún fún jẹ sí lálẹ́, jẹ́ n fún jẹ sí lálẹ́. Tó bá jẹ́ ẹni tó da ni godmother olórí burúkú ẹ̀, olóṣì máa ṣàǹfààní godmother yín, ṣé kò yẹ? Tó bá jẹ́ ẹni tó da ni, ṣé kò yẹ? Kò ní máa lọ comment nínú show àwọn èèyàn. Wọ́n tún ló ń comment. Ajá gbòòrò, olè wọ̀nbílíkì wọ̀nbìyà. Ẹ wo bójú ẹ̀ kọ̀ọ̀kan ṣe rí, ẹ wojú ẹ̀ kọ̀ọ̀kan, ẹ wo píṣù ẹ̀ bó ṣe rí bí olòṣì. Ẹ wá wo píṣù wèrè. Ìgbà tán kó gbogbo píṣù ẹ̀ sórí social media, mo ń wo píṣù ẹ̀ báyìí ni pé ah, ṣé bí wèrè yìí ṣe rí tòótọ́ lélẹ́yìn? Abẹ́ ẹ̀rí fìlà olórí burúkú tí wèrè dé, àwọn fìlà tó ń tà lójú títì. Ẹ wo fìlà wèrè, ẹ mọ àwọn fìlà tó máa ń rọra fi sórí yẹn. Ẹ wo lòṣì, ẹ wo gbogbo makeup wèrè, ó ti ṣí mọ́ wèrè lójú. Makeup ti ṣí mọ́ godmother wèrè lójú, ó ti ṣí mọ́ lójú. Kò ní dá fún ìyá ẹ. Ayé ìyá ẹ máa bàjẹ́ ni godmother. Ìyá tó bí ẹ gangan, ayé ẹ máa bàjẹ́. Ìyá tó bí ẹ gangan, godmother, ó máa ṣòfò mọ́nú òfò, ó máa ṣòfò nínú òfò ni. Ìwọ olórí burúkú máa ṣàǹfààní alára skilaṣì gbogbogbò bí ìwọ náà wo gbogbo ó mọ how many colour tó wà nínú body ẹ ni. Olórí burúkú ni makeup artist ẹ ni. Ó dẹ̀ pé ẹ lólówó. Olóṣì ni makeup artist. I'm very very sure pé olóṣì ni makeup artist ẹ. Bàbá olóṣì ni makeup artist ẹ. Tí makeup artist ẹ ò bá kí ń ṣolóṣì, ṣé shoe shiner ló fi pa ẹ́ lójú ni? Àwọn shoe shiner yẹn tó wá fún ẹ ní double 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 wàhálà for the dead body, ó wá fún ẹ ní double wàhálà for the dead body. Ṣé irú ohun táwọn olówó máa ń ṣe ló ṣe sórí yẹn? Ṣé irú ohun táwọn olówó máa ń ṣe ni òun ló ṣe sórí? Ṣé irú ohun táwọn olówó máa ń ṣe ló ṣe sórí yẹn? Hello? Hello? Ẹ sí ní speaker. Ẹ ní sùn, ẹ ní sùn.
Bluetooth connected.
Mi ń gbọ́ yín mà. Bẹ́ẹ̀ ni mà.
Wàá máa sọ pé èèyàn kan ṣe báyìí, èèyàn kan ò mọ atrocity tí wọ́n ti ṣe lórí Facebook ni.
Ta nìyẹn?
Sọjí ìyẹn, Sọjí.
Ṣé ó tún ti bọ́ta ni?
Olórí burúkú ni ẹ, Sọjí o.
Ṣé ó tún ti bọ́ta ni?
Nígbà tó gbá àwọn ọmọ ọlọ́mọ lọ sí àjìdùn, tó lọ ṣépè fún ọ̀tá àwọn ọmọ ọlọ́mọ, ó ti gbàgbé yẹn. Ó mọ nǹkan tí wọ́n ti ṣe ni.
Kò lè mọ́ tí mọ̀.
Wàá wá wàá máa sọ pé èèyàn kan ṣe báyìí, ó mọ ìwọ gan ló ṣe evil jù lórí Facebook yìí, Sọjí.
Kò lè rántí mọ́. Ẹni torí ẹ̀ ti
Sọjí, ìwọ gan ni the most evil person lórí, ìwọ gan lọ́jọ́ kọ́ sòkò pa lórí Facebook yìí. Òkété tí ò wá gbé Sọjí lọ sí court, ah, òkété ojú tiẹ̀ níwọ̀n tó ti fi gbogbo yẹn wọ̀n tán tí Sọjí ń send gbogbo yẹn káàkiri social media, tó ń send ẹ̀ lórí WhatsApp. Òkété, tí godmother gan bá settle ẹ̀, má gbàgbé pé he will still come back. Sọjí, èṣù èṣù tẹ́rí tọ́lọ̀ ń send ní Sọjí. Ẹ gbọ́ tí ewé máa ní ó ní ìwo méjì, ìwo méjì ló wà lórí Sọjí. Ìwọ kan ló máa wà, ìwọ tó ti bú àwọn wòlíì, tó ti bú àwọn pásítọ̀, tó ti bú àwọn èèyàn káàkiri, tó ti ṣe olórí burúkú, tó ti ṣe báṣebàṣu, wàá máa wá ẹ èèyàn kan ṣe báyìí, èèyàn kan. Ó mọ̀ pé ò ní support Kwame, kí ló lọ bá Kwame fún? Ó ṣe fi Kwame àtòkété lẹ̀.
Ó dẹ̀ sọ fún mi pé òun ò fẹ́ dá sí o, pé òun ò ní dá sí o, pé òun ò lè fún ní support. Mo ní pé ọmọ yẹn máa ní the support.
Ó dẹ̀ tún pé Kwame lórí fídíò, ó tún bẹ ọmọ yẹn.
Ẹlẹ́dàá ọmọ yẹn máa da fún ẹ, Sọjí. Ẹlẹ́dàá ọmọ tó bẹ̀ yẹn, ó máa da fún ẹ. Even despite the fact that pé mo support Kwame, olórí burúkú náà ni Kwame, nǹkan tó jẹ ló yọ.
Ẹ má ṣépè fún ẹ Má ṣépè fún.
Kàmá ló ń tẹ̀lé Kwame. But ẹlẹ́dàá ọmọ tó pè yẹn lórí fídíò, ó máa da fún ẹ, Sọjí. Sọjí, ìwọ tó níran. Sọjí, where your mama dey? Where your mama dey? Sọjí, àmà gbọ́n kankan pa màmá ẹ̀. Wọ́n ní màmá ẹ̀ ya wèrè tó ó dàbí tó tọ́ ni màmá Sọjí ya wèrè o. Sọjí, where your mama dey? Na only your papa we see. Your mama never die. Where your mama dey, Sọjí? Sọjí, bring out your mother, make we see. Ṣé àrò ló wà ní? Ṣé Yaba Left ni màmá ẹ̀ wà ní? Jẹ́ ká mọ ibi tí ìyá ẹ̀ gangan wà. Olórí burúkú kúntakúntè, wà kọ̀ wá a máa sọ̀rọ̀ anybody, wà sọ̀rọ̀ pastor, wà sọ̀rọ̀ wòlíì. Who you be? Ta ni ẹ gan, Sọjí gan? Who you be? Ta ló bí ẹ gan? Ṣèbí bàbá tó bí ẹ nìyẹn, ìyá ẹ gangan dà? Ṣèbí obìnrin ló ń bímọ, ìyá ẹ dà? Show us your mother, let's know where your mama dey. Ìyá ò ṣe rí ló ṣe lè sọ̀rọ̀ yẹ. You're not proud of your mother. But wà wá búyì orí ìyá. Ìwọ olórí burúkú tó ní ìyá tó yẹ pé ìyá ẹ ti ya wèrè ló máa wá sórí social media ìyá kìnìún kan kìnìún kan kìnìún kan. You go come talk about person mother. Níbo ni ìyá ẹ wà, Sọjí? Ṣé ìyá ẹ rìn lọ ni? Ṣé ìyá ẹ ya wèrè ni? Ìyá ẹ, your mama get mental problem. Sọjí, where your mama dey? Who you wan control for social media? This dirty ugly thing. Ẹ bí Sọjí ṣe rí ni, ó dàbí iwin, iwin inú igbó, iwin inú igbó ni bó ṣe rí nìyẹn. Who you be, Sọjí? Ta ni ẹ́? O dẹ̀ máa ṣe yánmayànmá, o máa ṣe wọ́n máa wọ̀ ẹ́. Who you be? Kò ṣe Jókòó Tadé ló ṣí Facebook fún ẹni. No be Jókòó Tadé bring you up to the line pé o ṣe Facebook ń dá sọ̀rọ̀ ní ṣe bí aṣọ wòlíì ló wọ̀ tó gbé Bible wá. Gbogbo ègún ní Bible yẹn ló máa fìyà jẹ Sọjí. Wo lórí búkú olóṣì, kò sí game, kò sí game tó fẹ́ play mọ́. Your game is over. Àfi táwọn ọmọ ayé bá gọ game ẹnìkan ló kù. O kàn ń tì wọ́n, ń tì wọ́n gọ́gọ́gọ́gọ́gọ́ for wetin na? Why you dey push them? As in wetin? Who you be? Ta ni ẹ́? Kí ló ní? Anything tó bá ní, gbé jáde. Kò sí anybody tó give a fuck about you anymore. Gbogbo nǹkan tó bá ní nípa anybody, àwọn ọmọ ayé, àwọn ọmọ orí, gbé jáde, gbé vn yẹn jáde. Olórí burúkú olóṣì. Ìwọ tó ti gbé fọ́tò godmother, ìwọ ló gbé fọ́tò godmother. Bó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú Princess Rosula rèé o. Ìwọ ló kọ́kọ́ gbé fọ́tò godmother jáde, wọ́n á bẹ̀rẹ̀ sí ń blog godmother, ó wá tún sọ̀rọ̀ pé wọ́n bú. Kí ló yẹ tó gbé fọ́tò godmother jáde, Sọjí? Godmother Sọjí ń bá play VN ní mo mọ̀. Why tó gbé fọ́tò gan, o mọ̀ pé you go support? Kí ló dé tó fi lọ bá Kwame? Why you dey apologize to Kwame? Why tó pe Kwame tó ń bẹ̀bẹ̀ lórí ọmọ Kwame? Kwame náà lórí burúkú ni, òun náà deserve ẹ o.
Ẹ má ṣépè fún ẹ má ṣépè fún Kwame.
But why will you do that? Kí ló dé tóun náà Kwame, ah, Kwame náà ṣe, ó ṣe yàmàyàmà, olórí burúkú lọmọ yẹn o, Kwame yẹn.
Ẹ má ṣépè sẹ́.
But why will you do that to her? Why?
Sọjí mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe. Telling you.
Sọjí, gbé fọ́tò màmá ẹ̀ jáde, make we see. Ṣe bá a ti rí fọ́tò bàbá ẹ̀, gbé fọ́tò màmá ẹ̀ jáde náà. Ṣe bóbìnrin ló lọ́mọ? Àti rí fọ́tò màmá Kwame, àti rí fọ́tò màmá everybody, gbé fọ́tò yẹ ẹ̀ jáde náà. Why we no see? Yẹ ẹ̀ ti ya wèrè ni, wèrè yẹn pọ̀ gan nìyẹn. Sọjí, olórí burúkú, ọkọ Abigail, Abigail tó mùkùn, tó mùkùn níwọ̀n tó fẹ́ bá Fọláṣadé sùn, àbó ti gbàgbé, ó ti rí ìdí orí ọmọ tó ṣan tó rí irú ẹ̀ rí. Ìwọ ògúnfe, Ìwọ ògúnfe tó ugly, tó yẹ pé bí wo ṣe ugly, bó ṣe ugly yẹn, ugliness yẹn, even bọ́dà Láti gan fine jù ẹ lọ 10, 100 times. Ìwọ kan ló wá fẹ́, o fẹ́ jọba lórí face. Who you be tó fẹ́ jọba? Ìwọ tí kinní kan bẹ́ orílẹ̀ tó ń gbé ni. Ilé tó ń gbé compare sí ilé tí bọ̀dà Láti Solution ń gbé náà ní Dublin. Wo bí tí wo how many houses wọ́n tó millions nínú ilé tó ń gbé, ilé ìjọba tó ń gbé. Ìwọ lórí burúkú tó ní nǹkan kan, olóṣì, olófò, wọ́n á máa fẹ́ control. Ẹ̀yin ọmọ ayé, ẹ jẹ́ n sọ nǹkan fún yẹn lẹ́sìn yín lẹ̀. Olórí burúkú ni bọ̀bọ̀ yìí o. No matter how, ó ti ń rẹkẹ yín tipẹ́ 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 ní. Tẹ́ bá dẹ̀ sì gọ̀, ẹ ti gọ̀ náà nìyẹn. Gbogbo voice note tó bá ní, ẹ jẹ́ kó gbé jáde. Enough. Ẹ má jẹ́ kí bọ̀bọ̀ yìí keep controlling you where to go. Ẹ ní ṣé Sọjí ló ń ra wifi fún yín ni, àbí ló ń subscribe fún yín ni? Ṣé Sọjí ló mọ owó mọ bẹ́ẹ̀? Ẹ má dá Sọjí lóhùn, ẹ má wù. Ìyá ayé gan ò lè control àwọn ọmọ ayé. Ìyá ayé gan ò sí fracas. Anything tó bá fẹ́ sọ nípa ìyá ayé, bring it out.
Ó ṣẹ̀ṣẹ̀ ṣí fake profile yẹn ni ó ṣí ní June 16 of June.
Kí là ti gbọ́ rí? Kí lẹ fẹ́ sọ nípa ẹ̀? Sọjí, kí ló fẹ́ sọ nípa ẹ̀? Voice note ẹ̀, kí ló fẹ́ sọ? Àwọn ọmọ ayé máa fi jó gẹ̀lẹ̀dẹ̀ ni àwọn ọmọ ayé tí mo mọ̀. Wo lórí burúkú, olóṣì, kùtàkùtè, wo bó ṣe rí, wo ilé ẹ bó ṣe rí, wo àwọn ọmọ ẹ bó ṣe ugly, wo ìyàwó ẹ bó ṣe rí. Ó lọ́wọ́ profile àwọn ọmọ ayé, ò rí bó ṣe ṣan wọn. Àwọn ọmọ ayé ṣan gidi gan. Ìwọ torí Fọláṣadé tó fẹ́ dákú, tó ní o ti sọ kọ́kọ́rọ́ lẹ́nu, torí ìdí torí bí Fọláṣadé ṣe rí.
Torí bọ́mọ ṣe set.
Tó fẹ́ dákú.
Ọmọ yẹn set.
Torí bọ́mọ ṣe ṣan, òrí wẹ̀rí tó fẹ́ kú. Ìwọ ẹranko, ẹranko ní ẹ̀. Inú igbó ló jẹ́ kó máa inú jẹ́, inú igbó ló máa gbé títí láìlé. Orí bọ́ ṣe nù ẹ́, wọ́n fẹ́ lù ẹ́ pa. Orí bí táwọn three wise man ṣe nù ẹ́, wọ́n lù ẹ́, wọ́n lù ẹ́ pa. Ó kàn dùn mí pé wọ́n yóò jẹ́ kó yan ojú ẹ̀, kó gún gbogbo orí ẹ̀ ní. Ìwọ lórí burúkú, olóṣì. Who you wan control? You dey mad. Ìwọ tó ní kó support Kwame, wàá máa tì wọ́n gọ̀ọ̀gọ̀ kó support Kwame. Wọ́n tún support Kwame, nobody show, àbí o tún wá padà pé godmother. Ṣe ń gbọ́ ẹlẹ́tí? Olórí burúkú ni bọ̀bọ́ yìí o. Ẹ má lọ fọ̀ fún bọ̀bọ́ yìí o. Bọ̀bọ́ yìí sì ń bọ̀ àjòjù yín. Olórí burúkú ni, kò láyọ̀ o. Obìnrin ló ń control ẹ̀ bó ṣe wà yẹn. Nání ni Sọjí jẹ́, òun ló ń tọ́jú àwọn, ló ń wo àwọn ọmọ o, wo àwọn ọmọ ẹ bó ṣe rí rádaràda, very dirty, ugly thing. Orí bọ́mọ ẹ kékeré ṣe rí ni, òrí kànga lọ́rùn ẹ̀ ní. Ṣé àwọn ọmọ Nàìjíríà gan look healthy ju àwọn ọmọ ẹ lọ? Lórí burúkú, olóṣì. Mama Yawa, make I leave you.
Ẹ wá wò, ẹ wò, kò ń ṣe kíní jàre.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.